An bura uba. Guna shi ye.
Alpha Jet ni.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, mò ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé wọn, àmọ́ kó tó di àsìkò náà, bí ìṣe wa, kókó oníròyìn lákọ̀ọ́kọ́ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa ó sì ju ti tààfà lọ. Orí kọ́ awakọ̀ ojú òfurufú méjì yọ kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tọkọ̀ ìjagun ọmọ ojú òfurufú tó forí sánpọ́n ní ìpínlẹ̀ Niger. Ibi gbogbo lọ́wọ́jà àwọn oníṣẹ́ láabi agbébọn yìí ń dé báyìí. Oníṣẹ́ làwọn agbébọn ya wọ mọ́sálásí ní ìpínlẹ̀ Sokoto, wọ́n ṣekú pa aṣáájú ẹ̀sìn, wọ́n sì tún jẹ́ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí gbé wọgbó lọ. Ó di ìpínlẹ̀ Benue o, ọwọ́ àwọn agbófinró ti tẹ ògbólógbòó aṣáájú àwọn agbébọn tán ṣe ìkọlù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Benue lẹ́yìn tí àwọn ọ̀dọ́langba tí wọ́n lù ú lálùbami òkúta. Èmi kò kọ̀wé ìpẹ̀jọ́ kankan sí ilé ẹjọ́ o, irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n ń gbé kiri nípa ọ̀rọ̀ náà. Akpabio ló ṣàlàyé ara rẹ̀ pẹ̀lú Natasha. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ agbódegbà àti àwọn ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Àwa ò bógun wá o, ìkìlọ̀ la bá wá, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kọ̀ láti gbọ́ ìkìlọ̀, a máa kógun jà yìí. Àwọn agbébọn ṣe ìkìlọ̀ fáwọn olùgbé inú ìlú ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tó gbé owó tabua ₦2 million lé wọn lórí gẹ́gẹ́ bí owó orí tí wọ́n san nínú ìlú ọ̀hún. Oríṣiríṣi ogun ló jà wá lórílẹ̀‐èdè Nàìjíríà, kédùmarè kó máa kó wa yọ ni o. Àwọn adigunjalè làwọn náà tún sọsẹ́ ní ìpínlẹ̀ Enugu, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ náà dá lọ́nà tó sì gba dúkìá àwọn ènìyàn lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Mo kí wa pé a kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ mi lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ mímọ́ ṣe tèmi kọ́ wa àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jọ́ lólùfẹ́ wa ládìgbà tẹ̀ ń dúró tì wá ní gbogbo gbà tó rẹ̀ kórè. Ojú tẹ̀ fún wò kò ní fọ́, etí tẹ̀ sì fi ń gbọ́ wa etí náà kò ní di. Ǹjẹ́ kókó oníròyìn láti mẹ́nu bà yìí látọ̀dọ̀ kókó oníròyìn lẹ ti gbọ́ yìí látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀ ló kù tájọ mọ́ pẹ̀kẹ́lù báyìí. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pé iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ, iṣẹ́ Olúwa sì ju ti àáfàá lọ o. Orí kó àwọn awakọ̀ méjì tán jẹ́ ti ojú òfurufú yọ kúrò lọ́wọ́ ikú òjijì lẹ́yìn tí ọkọ̀ wọn ṣe bẹ́ẹ̀ tó jálulẹ̀ lójú òfurufú ní ìpínlẹ̀ Niger. Ọkọ̀ ojú òfurufú ti ikọ̀ ọmọ ogun ojú òfurufú nílẹ̀ yìí, Alpha Jet tọmọ ogun ojú òfurufú náà forí sápá nítòsí ìlú tó pè ní Karabonde, ìjọba ìbílẹ̀ Bọ́rọ́gù ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé lánàá tí ń ṣe ọjọ́ 6 inú oṣù 12 ọdún tá a wọ̀ yìí, ó ní ọkọ̀ ojú òfurufú tí kọ́ ọmọ ogun lẹ̀ yìí náà ni wọ́n forí sánpọ́n nínú tí wọ́n sì ní àwọn awakọ̀ méjì tán bẹ nínú ọkọ̀ ọ̀hún, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ sàsálà fún ẹ̀mí wọn tí orí sì kó wọn yọ kúrò nínú ikú òjijì ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní nǹkan bí dédé aago 4 ìrọ̀lẹ́ ó kọjá ìṣẹ́jú 10. Nínú àlàyé tí ẹni tó jẹ́ alukoro ikọ̀ ọmọ ogun ojú òfurufú nílẹ̀ yìí, èyí tó ṣe eyín Ẹ̀yìnmẹ́m Ẹjọ́dàm, ó sọ mímọ̀ wípé níṣe ni ọkọ̀ ojú òfurufú ọ̀hún ló dédé yọnu tó sì kọ sẹ́lẹ̀ ní ẹ̀yìn tí wọ́n gbéra tán nítòsí ìlú tó pè ní Karambonde, ìjọba ìbílẹ̀ ìjọba ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Niger ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlẹ́ wípé nígbà tí àwọn ọmọ ogun ojú òfurufú ọ̀hún tí wọ́n kẹ́fín wípé ọkọ̀ náà ó ṣeé ṣe kó dànù kó sì gbiná jẹ, wọ́n gbìyànjú láti wa ọkọ̀ ọ̀hún dé ibi tí kò ti sí ẹ̀mí ẹnikẹ́ni níbẹ̀ kó tó di pé àwọn gangan fúnra wọn wọ́n padà sàsálà kúrò nínú ọkọ̀ ojú òfurufú ọ̀hún. Níṣẹ́ ní ọkọ̀ ọmọ ogun ojú òfurufú náà lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu lórí iṣẹ́ tó mọ́yán lórí tí wọ́n ṣe ọ̀hún pẹ̀lú bí ẹ̀mí ẹnikẹ́ni kò sí bá ìdúgbàmù ọkọ̀ ojú òfurufú náà lọ. Wọ́n lọ bọ́tìnì wa, wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọnú ilé báyìí.
An bura uba. Guna shi ye.
Alpha Jet ni.
Yanzu nan jirgi ya faɗi nan bayan Karabunde, dajin Karabunde yanzu nan yanzu. Wallahi nan bayan Karabunde. Yanzu jirgi ya faɗi nan bayan Karabunde.
No country
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn wa ló ń sún sí o. Ibi gbogbo lọ́wọ́jà àwọn agbébọn ló ń dé báyìí. Níṣẹ́ làwọn agbébọn ya wọnú mọ́sálásí ní ìpínlẹ̀ Sokoto, wọ́n sì ṣekú pa aṣáájú ẹ̀sìn, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí gbé lọ o. Àná náà nìṣẹ̀lẹ̀ láabi eléyìí náà tún ṣẹlẹ̀ tí ń ṣe ọjọ́ 6 inú oṣù 12 ọdún tá a wọ̀ yìí, lásìkò táwọn mùsùlùmí tán kírun ìdájí lọ́wọ́ ní mọ́sálásí tó bẹ ní agbègbè Kíbàrúwa, ìjọba ìbílẹ̀ Sábọ̀nbìrì ní ìpínlẹ̀ Sokoto. Ibẹ̀ náà ti ní àwọn oníṣẹ́ láabi agbébọn wọ́n dédé yabo àwọn olùjọ́sìn lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ kírun lọ́wọ́ ọ̀hún náà, bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle níbi tá ti ṣekú pa ẹni tó jẹ́ aṣáájú ẹ̀sìn tó ń pè ní ìmáàmù nínú mọ́sálásí ọ̀hún àti arákùnrin kan tó ṣekú pa àwọn méjèèjì ní wàrà sísà, nígbà tí wọ́n sì jí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí wọn kò tí mú nǹka rẹ̀, wọ́n sì ti jí wọn gbé wọ inú igbó lọ báyìí. Ètò ń ṣe àfihàn wípé ibi gbogbo ń lọ́wọ́jà àwọn agbébọn ló ń dẹni orílẹ̀-èdè Nàìjíríà. Kédùmàrè kó bá wa pínwọ́ wàhálà àti làásìgbò táwọn agbébọn ọ̀hún tí wọ́n ń fà lórílẹ̀-èdè yìí. Ó ti di ìpínlẹ̀ Benue, ọwọ́ àwọn agbófinró ti tẹ ògbólógbòó aṣáájú àwọn agbébọn tó ń ṣe ìkọlù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí àwọn ọ̀dọ́ làgbà tán lù bíi kúkú bíi yíyẹ̀ tán. Ọ̀daràn tó jẹ́ àgbà ọ̀jẹ̀ fáwọn agbébọn Yungu Justin, èyí tí wọ́n ní wá láti abúlé tó pè ní Kandarko, ìpínlẹ̀ Nasarawa, ó ní ikú yẹ̀ lórí rẹ̀ lójijì lánàá òde yìí lẹ́yìn tí ọwọ́ àwọn ọ̀dọ́ làgbà bá ní ọjọ́ 5 inú oṣù 12 ọdún tá a wọ̀ yìí ní nǹkan dédé aago 8 alẹ́, níbi tí wọ́n ti ṣe náà lè wípé agbègbè tó pè ní Bakoni Park ní Makurdi tí ń ṣe olúlu ìpínlẹ̀ Benue, ó ní ọwọ́ àwọn ọ̀dọ́ làǹgbà ló ti kọ́kọ́ tẹ arákùnrin afurasí agbébọn ọ̀hún nínú tí wọ́n sì ní nígbà tí wọ́n kẹ́fìn ìrìn rẹ̀ tí wọ́n sì tó bá ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ rẹ̀, ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí nílùú ní kúkú bíi yíyè tán ṣá ní ìṣàkúṣà kó tó di pé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n wá ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí rẹ̀. Nígbà tán dóòlà ẹ̀mí rẹ̀ tán, ó ní wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òun ló lórí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí agbébọn láti ṣe ìkọlù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Benue. Nígbà tí ọwọ́ sì ti bá báyìí, níbi tí wọ́n ti ṣe ní àlàyé pé wọ́n ó gbé lọ sí ilé ẹjọ́ tí ó lọ jẹ́jọ́ lórí ẹ̀sùn ìgbésùmọ̀mí àtàgbébọn tí wọ́n fi kàn án. Bẹ́ẹ̀ náà ni yóò gba ìdájọ́ òdodo, ṣùgbọ́n wọ́n lu àwọn ọ̀dọ́ langba lọ́gọ̀ọ́ ẹnu lórí bí wọ́n ṣe fi ìdájọ́ sílẹ̀ fáwọn agbófinró tí wọn ò lù pa ṣáájú káwọn agbófinró kí wọ́n tó dé sí agbègbè tí wọ́n pè ní Bakoni Park ní ìpínlẹ̀ Benue náà. Èmi kò kọ̀wé ìpẹ̀jọ́ kankan sílé ẹjọ́ ò, irọ́ tó jìnnà sóòótọ́ ni wọ́n ń sọ káàkiri nípa mi, Akpabio ló ṣe àlàyé ọ̀rọ̀ pẹ̀lú Natasha. Ṣáájú láti múròyìn náà wá wípé ẹni tó jẹ́ Senate President ní ilé ìgbìmọ̀ asòfin àgbà tí ń ṣe Àbújá, ìyẹn Godswill Akpabio, ó ní la mú ìròyìn wá wípé ó ṣe bẹ́ẹ̀ gbé ìwé ìpẹ̀jọ́ mi dìde sí Natasha Akpoti, ẹni tó jẹ́ sẹ́nítọ̀ tó ṣojú àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ wípé ó fi ẹ̀sùn ní ìbálòpọ̀ pẹ̀lú òun lọ́nà àìtọ́ ó fi kàn án. Nígbà tí yóò máa ṣe àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀, èyún Jackson Udom, ó sọ nímọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ó ní ìwé ìpẹ̀jọ́ tí Natasha Akpoti tó ṣẹ̀ṣẹ̀ ń gbé jáde báyìí wípé ó ń pe òun lẹ́jọ́ fún ₦200 billion tí òun bá jẹ̀bi ẹ̀sùn náà. Ṣùgbọ́n nígbà tí wọ́n mọ̀ ṣe àlàyé, ó ní ìwé ìpẹ̀jọ́ ọ̀hún, ó ní ó ti jáde láti bí oṣù kẹta sẹ́yìn, èyí tí ilé ẹjọ́ ti gbé ẹsẹ̀ lé tí wọ́n sì jẹ́ kó jáde mọ́. Nígbà tó sì ní kí Natasha Akpoti kó jáde síta kọ́ńbọ́ọ̀kì láti fi ẹ̀rí máa jẹ́ mi ìṣó rẹ̀ hàn lórí ẹ̀sùn tó fi kan ẹni tó jẹ́ Senate President náà wípé ó fẹ́ ní ìbálòpọ̀ ọ̀nà àìtọ́ pẹ̀lú òun. Ọ̀rọ̀ tó máa tẹ̀síwájú lórí ìròyìn àwọn méjèèjì yìí. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn agbódegbà àti ikọ̀ agbésùmọ̀mí Boko Haram ní ìpínlẹ̀ Borno. Ogun tuntun míì tí ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai tí wọ́n tún ṣẹ́ oní bí wọ́n ṣe ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Boko Haram àtàwọn tó jẹ́ agbódegbà wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ wípé ní agbègbè tó pè ní Komala, ìjọba ìbílẹ̀ Konduga ní ìpínlẹ̀ Borno, ó ní ogun náà ó ní ó tún ti ṣẹ́ pẹ̀lú bí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ènìyàn náà bọ́n ṣe dojú ìjà kọ ara wọn nínú ètí wọ́n sì sọ dímọ̀ wípé ọ̀gọ̀rọ̀ wọn ó ní wọ́n ṣekú pa, tó fi mọ́ àwọn ènìyàn tó jẹ́ agbódegbà tí wọ́n jíṣẹ́ fún wọn, èyí tí wọ́n bá wọn ra jíjẹ mímu àtàwọn nǹkan míì tí wọ́n lò ní inú igbó Sambisa. Èyí wáyé ní ọjọ́ 5 oṣù 12 ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní ìgbà tí wọ́n ṣe náà lẹ́ pé àwọn ènìyàn náà.
Nájà agbódegbà òní wọ́n ń bọ̀ láti ọjà tó pè ní Jakana àti Benisheikh tó fi mọ́ Ngamdu, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ kó àwọn tí wọ́n rà nínú ọjà mẹ́tẹ̀ẹ̀ta yìí tó ń kó lọ sí inú igbó Sambisa, kó tó di wípé ọwọ́ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí ó tẹ̀ wọ́n, tó sì rọ̀jò ìbọn láwọn oníṣẹ́ láabi akẹgbẹ́ wọn tó jẹ́ ikọ̀ Boko Haram tí wọ́n gbéṣẹ́ lé wọn lọ́wọ́, kájọ lọ òjò ìbọn náà lera wọn lórí. Lásìkò tá a fi ń kórè ń jọ, òǹkà àwọn ènìyàn tí wọ́n ní wọ́n ṣekú pa nínú ikọ̀ Boko Haram ọ̀hún ó ní wọn ètí ìfiléde o, èyí tá sì máa wádìí síwájú sí i. Àwa ò bógun wá o, bẹ́ẹ̀ la bá ìjà wá, ìkìlọ̀ la bá wá, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá kọ̀ láti má gbọ́ ìkìlọ̀, a máa kógun jà yín. Àwọn agbébọn ṣe ìkìlọ̀ fáwọn olùgbé inú ìlú ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tó gbé owó orí tabua ₦2 million lé wọn lórí. Ìròyìn ọ̀hún ló jáde lánàá tí í ṣe ọjọ́ 6 inú oṣù 12 ní nǹkan dédé aago 3 ọ̀sán, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé àwọn agbébọn náà ya wọnú ìlú tó pè ní Ungwar Bugawu ní ìjọba ìbílẹ̀ Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé wọ́n wọnú ìlú ọ̀hún lẹ́rọ̀wọ́, tí wọ́n sì ṣe ìkìlọ̀ fáwọn olùgbé inú ìlú wípé bẹ́ẹ̀ ṣe rí wa yìí, ẹ má fòyà, ẹ má bẹ̀rù, àbógun wa, àbá ọjà, àbá ìjà wa o, ṣùgbọ́n tá a bá wa ní ìkìlọ̀ tó sì máa dáa fún yín láti gbọ́ ìkìlọ̀ ọ̀hún. Níṣe ní kẹ́ lọ rèé tọ́jú mílíọ̀nù lọ́nà 2 náírà, ₦2 million wá fáwọn agbébọn, bí bẹ́ẹ̀ kọ́, a máa kógun jà yín láàrin ọ̀sẹ̀ kan síra wọn tẹ́ ẹ̀ bá wá owó ọ̀hún wá. Èyí tó ti mú ìbẹ̀rù bojo fún ọkàn àyà àwọn olùgbé agbègbè tó pè ní Ungwaru Bugawu ní ìjọba ìbílẹ̀ Malumfashi, níbi tí wọ́n sì ṣe ní àlẹ́ wípé ṣé ìpàdé àlàáfíà táwọn wá ṣe, ṣé wọ́n á já sásán ni, àbí níṣe ló tó rán àwọn ènìyàn náà tó ń ró wọn lágbára sí i? Wọ́n ti ké sí ìjọba ìpínlẹ̀ wọn o tí ṣe ti Katsina wípé kán dákun dábọ̀, kán bá àwọn ojútùú sí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn lórí ìdúnkokò tí wọ́n ń ṣe yìí. Oríṣiríṣi ogun ló ń jà wá lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí o, Kédùmàrè kó ṣẹ́ gbogbo ogun fún wa ni o. Níṣẹ́ ni àwọn adigunjalè náà tún sọsẹ́ ní ìpínlẹ̀ Enugu, ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ náà dá lọ́nà tó sì gba dúkìá àwọn ènìyàn. Alẹ́ àná tí ń ṣe ọjọ́ 6 inú oṣù 12 ọdún tá a wà yìí, ní òpópónà tó pè ní Abakpa ní ìdojúkọ Elim Estate, ó ní ìkọlù náà ó ní ó ti wáyé pẹ̀lú bó ti sọdún mọ̀ wípé àwọn adigunjalè ó ná gbégi dí ojú ọ̀nà, tí wọ́n sì ń dé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ tó ń kọjá lọ́nà, tó ń kó ẹrù àtowó tó fi mọ́ dúkìá míì tó ń kó lọ. Bẹ́ẹ̀ náà tó jẹ́ àwọn míì tí wọ́n jí wọn gbé lọ ní ojú òpópónà ọ̀hún. Níṣẹ́ làwọn ènìyàn náà ṣe ní àlàyé pé wọ́n ti kàn sí àwọn ọlọ́pàá lágbà tá ti gbọ́ ìròyìn pé àwọn oníṣẹ́ láabi wọ́n ṣọṣẹ́ ní òpópónà ọ̀hún fún àkàkà ìmọye wákàtí, ṣùgbọ́n tán àwọn ọlọ́pàá wọn ò yọjú sí àwọn o, èyí tó mú kí àwọn ènìyàn náà kí wọ́n rí wọn mú, tí wọ́n sì rí dúkìá wọn gbà dọ́gba. Ọlọ́wọ́ ọ̀dàn wa wọ́n bá wa ṣe àfihàn fọ́nrán ọ̀hún, ètò àfimọ́ ṣẹnu wọn dédé síbi tá sì fi mọ́ kí wa wípé a kú pọ̀pọ̀ sísìn òpin ọ̀sẹ̀, àsìkò àmójúbọ̀ ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá òní yóò jẹ́ fún wa. Ó dàbọ̀.
Abraham, robbery case. What's today's date? 6th. Video everybody. Madam, are you hot?
ALF Yorùbá TV.
Cover this everything. Video everything. It's on. Video every capture every video.
ALF Yorùbá TV.
Where are you?
Because I'm not in town. So you just gonna come.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.
Ebe a na
Ebe ka si.
Okay, sir.
ALF Yorùbá TV.
Abraham, cover from the beginning to the end. Block. Video this is very well, Abraham. Video this is very well.
Okay.
ALF Yorùbá TV.
These people are coming out from inside bush. The people they attacked. They are coming out inside bush.
Are you sure? No.
Oh, this man na-ere osisi a here. Ebe a na-ere osisi, ebe osisi this man.
The whole convoy that is already stopped and people are
ALF Yorùbá TV. ALF Yorùbá TV.